والسلام على أشرف الأنبياء سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أحييكم وأرحب بكم، ويسرني أن أقدم إليكم تحية إسلامية، أقول السلام عليكم ورحمة الله وبركاته.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ Ọlọ́run ọba ìlékè ọlá, mò ń ṣèkẹ́sẹ̀gẹ̀ fásiwájú wa, ọ̀gá wa, Anabiwa Muhammad, Anabiwa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Tí Ọlọ́run sọ Alukurani kalẹ̀ fún, tó jẹ́ pé a rí kà nínú ìwé ẹ̀ tó sì hàn fún gbogbo èèyàn. Àwọn àbáwá ṣiṣẹ́ ọ̀rọ̀ ó ní ó dé ọ̀hún ila sabili rabbika bil hikmati wal mau'izatil hasana. Anabi Ọlọ́run sọ Alukurani kalẹ̀ fún ìwọ Anabiwa Muhammad, pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ìpèpè tí mo ní kó o pèpè yìí bil hikma, pẹ̀lú wisdom ni, kìí ṣe kọ́ máa bú ẹnìkan, ìfẹ́ ọsọ ọlọ́pàá, ìfẹ́ kọ́ máa gbọ́, kọ́ máa gbọ́ ìwọ ànábì yìí lọ. Hikma, nǹkan pọ̀ lábẹ́ hikma tó gbé gbogbo nǹkan àlùkù náà lọ máa wisdom. Lẹ́yìn wisdom tó ń kọ́ máa lọ wal mau'izatil hasana, àwọn wáàsí tó dáa òun ni wọ́n máa ṣe. Tọrọ jìyàn bá wá dé, wajadilhum billati hiya ahsanu, máa wá bá àwọn èèyàn jìyàn jọ máa fọ ọ̀rọ̀ lẹ́yìn tó dáa, torí pé tó o bá ní ọ̀fọ̀rọ̀ ọ̀gbìn eléyìí, ọ sọ̀rọ̀ sí eléyìí, inna rabbaka huwa a'lamu bima dalla an sabilihi wa huwa a'lamu bil muhtadin. Ọlọ́run ọmọ ẹ̀ńtọ́ mọ̀nà ló sì máa ń tó kálukọ́ bá pẹ̀lú mi lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìdáyà Ọlọ́run. Nígbà tí ọba kú, yóò kú sí rí ọ̀pọ̀ láti tánù ní ọjọ́ lọ. Ìdí ẹ̀ la fi ní pèpè tó bá pèpè tó bá jiyàn jiyàn billati hiya ahsanu. Ìkí àti ìkẹ́ náà ọlọ́mọdé òpin lórí Ànábì Muhammad, kó délé àwọn ará ilé rẹ̀, kó délé àwọn ansọ́r, kó délé àwọn muhajirin, kó wá délé gbogbo àwọn àfáà táwọn náà bá rìn lórí mánájù tí Ànábì Muhammad rìn. Ìjókòó wa ní àárọ̀ yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti agbọ́ ọ̀tún mi, kí n kọ́kọ́ gbé Al-Ustaz Abdullahi Olúwatóyìn Salati. Bákan náà Al-Imam Abdulsalam, tí orúkọ tẹ́mi sáfìmọ̀ wọn ni a máa pè àfá Sàlẹ̀kòtò, àfá Salami Sàlẹ̀kòtò, Dr. Salami Sàlẹ̀kòtò. Bákan náà Al-Ustaz Abdulwahab Muhammad Awwal Òjijìfù, mo wá dá padà sẹ́gbẹ̀ẹ́ àlàáfíà níyà Al-Imam ibn Imam, Imam Abdulsalam Ọláìwọlá. Àwọn àwọn akẹtẹ ẹjẹ́ rọ̀ yíṣu gbogbo àwa ọ̀dọ́. Nígbà tẹ̀tí bá àwọn ọ̀dọ́ lẹ́bí rọ̀ yíṣu wa gbọ́dọ̀ wà níkàlẹ̀ ló fi jẹ́ bẹ́ẹ̀. Ìmáàmù wa ní Kanda, ìmáàmù wa Kanda, àwọn náà wà pẹ̀lú wa. Tọ́ àfọ́ onítìrà bọ́ọ̀ kàtìrà òdèdà òdèdà àfá àdòwú náà wà pẹ̀lú wa. Àtúwárí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níjókòó nínú ẹ̀, Tanimọ̀lá Abdullatif Tanimọ̀lá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jọ wá. Ìjókòó wa ní mọ́sálásí àsìkò lọ́wọ́ níyà yìí, ìjókòó àwọn ọ̀dọ́ tá à ń pè ní tẹ̀mùhìd lágbàá, máa pè nǹkan mẹ́ta àkọ́kọ́ fi tẹ́lẹ̀ pé gbogbo sẹ́tà bá jẹ́, a sì lè dá nǹkan kan ṣe, ó sì dá han wa ọdọ́ kan wa wípé àwọn àgbàlagbà wa wà. Anírọ̀ Yusuf Nìkọ́bà tó jẹ́ àmà bàbá wa Dr. Sàádàtú Dr. Yusuf Juma Ìlàlà Kọ́láwọlé. Bákan náà tó wá nírọ̀ Yusuf Nìkọ́bà ní Kwara State náà tí a ń sẹ̀yìn bàbá wa Sàádàtú Dr. Al-Ustaz Dr. Abidimosi Láàrin Yusuf. Sẹ́kẹ́tìrì wọn náà wà Al-Ustaz Dr. Hamza Abdulrahim. Bákan náà kàtó wá pa àwọn afárí wò ti kó gbogbo láti lọ ní yàrá tá a ti ń sọ̀rọ̀ làá ti ń bí ọ sọ pé ọmọ ala jẹ́ fáwọn bàbá yìí. Tẹ̀mú yìí bí a ṣe iṣẹ́ tí bàbá wa Sheikh Adamu kọ́ wa nígbà tí a lọ sí Saudi Arabia, á jì sọ̀rọ̀ yìí. Èmi pẹ̀lú àbá Yẹ̀sà Lúnákà àti Dr. Akéwùmí, àwa jáde lọ àdúgbò kan lọ jẹ oúnjẹ ọ̀sán níbẹ̀. Àwa débẹ̀, àwọn arímọ́tò kan, wọ́n wá ní Abdulaziz káàkiri tọ́ àwa káàkiri gbogbo àdúgbò wọn ní káàkíyà. Mo wá ní àbá Yẹ̀sà Lúnákà, mo ní ṣé wàá dànù ti sọ̀rọ̀ pa kí ní tí ẹ̀yẹ ká dààmú wọn. Àwọn onínú làmà àtúbì lórí ọmọ pé tí a tẹ́bi máa ń ra oníbẹ̀kọ́ o. Mo ní tẹ̀kìrìbù ló ga sanawula ìdàdíyà náà bá ti fi yé wa ipe ńgbà tí ń sọ pé oúnjẹ tí yẹn máa jẹ ọwọ́ ní wà ní káàkì. Mo ní káàkì yẹn náà ní Abdulaziz káàkì wọn náà fi mú káàkì yà. Mo wá dé Nàìjíríà ibi tí àwọn sáré ra márkàsì ni mo fi sọ bàbá kó gbogbo nǹkan jọ síbẹ̀. Nínú kójọ tí a kójọ òun lọ̀rọ̀ tí a jókòó tì márkàsì ẹgbẹ́ yẹn lọ kóòtù.
Wàláhì kò sínú tán márkàsì lánàá àfẹnudọ́ bá gbé márkàsì lọ kóòtù. Níjọ́ tí àfa kan dìde tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Sheikh Adam, tó sọ gbogbo ẹ̀ pé kọ́ àbíwá kóhun ti bá Islam mú rẹ ni wọn bá kó ní Islam. Àwọn márkàsì wá jáde pẹ̀lú àwọn orin wọn ṣe musoharat káàkiri gbogbo àbáwá nípa ẹ máa ń tẹ́ àdáwò ni musoharat ẹ̀ ń ṣe òfin ọ̀fà yẹ gbà. Àmọ́ ò kọ̀sẹ́ tí wọ́n bu ọba rẹ̀ àfọ́ máa lè ní ó bu ọba rẹ̀ tí ò nínú láàmúrùkún wà láàárín àkùn ìwọ̀n tún níbi tíra yìí. Bàbá wọn sọ̀rọ̀ mahakama ọwọ́ ní làwọn ansọ́fà nàásù làstọ́ra alkọ́ọ́dí wal muhammed tó ẹgbẹ́ àwọn èèyàn bá ṣe déédéé bá ṣe ń jókòó yìí ni adájọ́ òsì ní ilé ẹjọ́ òsì ní ọlọ́pàá òsì ní. Àmọ́ àbọ́ọ́límù tó mú haku ní haku min malin wa nafsin wa irdin, tó sì fẹ́ gba haku rẹ̀ lọ́dọ̀ alábòsí tọ́gbà mọ̀sílùmù náà dùn wájú adájọ́ láti fẹ́ mọ̀ fẹ́ gbẹ̀tọ́ mi láti má dàbú. Àmọ́ gbogbo ẹ̀ṣẹ́ Ádámù ló mú òpèpè lọ́bẹ̀. Gbogbo ń téèyàn bá wá ṣe láyé, ànábì wa má bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì wa Muhammad sallallahu pé kí ni kàbáyé ọ̀dọ̀ Muhammad sallallahu mo ti gbọ́. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì pé ẹ̀ṣẹ̀ wo lọ́ ṣẹ̀tọ́ ọba kú sí rí ẹ̀ tọ́lọ́hùn ní forí jọ pé iná lọ lọ àlàtúrù. Òun náà ànábì wa ní al-ishraku billah.
Allahu Akbar.
Tọ́ ọba kú sí rí ẹbọ, ikọ̀ ọ̀sẹ̀bọ, á ẹbọ ẹlẹ́bọ ni ọ kọ́lá kan kẹ gbogbo Kùránì ayé fún ọ àkànmọ́ ọmọ maka lérí kan gbogbo nǹkan iná lọ lọ tó kú sí rí ẹ̀ tó túbà. Wa qatlu nafs, ẹ̀mí tọwọ́ rẹ bọ́, ọ̀ràn yẹn sí ni, ọ̀ràn àwọn assassin sí ni, ọ̀ràn àwọn olè sí ni, wọn náà lọ́ràn yẹn pé kí wọ́n pa ni bó àbí wọn náà lọ pa gbogbo ọ̀nà tẹ́mi bá tọwọ́ rẹ bọ́ bó ló ṣe rúgbà wájú Ọlọ́run sallallahu alaihi wasallam. Anábì wa dé ládọ́ ní shahadatu zur, kò jẹ́rìí èké ntọ́mọ̀ pé yóò ṣe ṣé Adam ẹlẹ́bọ ni, ó sì mọ̀ pé kìí ṣe bẹ́ẹ̀ àpòlọ́ ti wọlé lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ntọ́ ọba ti túbá síwájú bí àkìrí tí mo ṣe tó sì jẹ́ tọ́ bàtà nà sówà, Ọlọ́run ó forí jì ọ́ lórí ẹ̀. Ìpèpè tí Sheikh Adam náà wá pèpè lọ́nu ní ayé ráàmà yìí náà ló pèpè lọ kọ́lọ́n kó sọ ẹ̀ bàbá mùdúrù Markaz mọ́sálásí mọ̀ wáyé tó wá pè ń ṣe mùjámálà ni Ọlọ́run máa ń tọ́tọ́ sí mi. Adé ẹ̀mí pẹ̀lú àfa àtàyè sí ìsànnáka àjókòó nù ọgbà Markaz. Àwọn aláwọn oníṣẹ̀ṣe gba Ìlọrin, àwọn oníṣẹ̀ṣe wọ́n gbà lọrin, wọ́n ṣe kíní kan kọ́dà àwọ̀ ọ̀dá sí torí ń jọ́tẹ̀ sọ pé lọrin yìí ṣe lẹ yóò bá jẹ́ fẹ́ máa ṣe ń bẹ̀ náà ni kò sẹ́ni tó kún yín wọ́n ń takò yín ni èmi ò ní bá adé kóòtù yìí sì ní wájú ọ̀rọ̀ ìwọ náà ṣe dà, ìwọ jákùmọ̀ náà ẹ̀ méjèèjì ẹ̀ ṣe dà abákúnlẹ̀ wàláhì tàlà nítorí pé mo sọ̀rọ̀ àwọn èèyàn takò mí wọn ọ̀gbá tèmi lẹ́ẹ̀wá ní ṣe ojúṣe ìlú àti Islam tó tó kẹsẹ̀.
Allahu Akbar.
Èmi àti àbá jákùmọ̀ lájọ sọ̀rọ̀ àá nígbà tí wọ́n bá gbà tèmi èyí wọn á ní ọ̀dà kẹ tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Islam kẹ bá bá dá sí má. Ẹ̀rí pé èmi Ọlọ́run náà lẹ́nu yẹn. Àwa jókòó láàárọ̀ yìí pẹ̀lú àfa wa tí wọ́n sì lára bí jókòó yìí pẹ̀lú àfa wa ìmáàmù Kanda àti Ustaz Abdul Wahab Kututifu. Àwọn ni wọ́n pè ní pé Abdul Latif Tanimọ̀lá lẹ́yìn gbogbo ẹ̀tìsára tó ti ṣe àti túbá tó ti ṣe tó jẹ́ pé lẹ́yìn Ọlọ́run kò síbòmí tí yẹn tó lè lọ mọ́. Ẹ bá ti lọ́n bẹ̀rù Ọlọ́run tí lọ́n túbá ọwọ́ á ní kò tún tẹ̀ ń lọ́rùn tó tó ń ṣe yìí ń bà wọn nú jẹ́. Àwa pè jókòó, ọ̀rọ̀ wa pọ̀ púpọ̀ tá a ti sọ ìbéèrè tẹ́mi béèrè mọ́sálásí mọ́ wáyé Allahu shahid. Mo ní kí ni éjì ẹ̀, òun náà ló jókòó lẹ̀ tí n bá ń kúrọ́ ó lọ́n 46, mo lé mi ti di four, èmi ti di 64 báyìí. Isa mo sì bẹ̀rẹ̀ kí wúṣọ ń gbà tó pé 1960 wọ́n bí mi, October 1st 1960. Isa ìlé lọ ẹ̀fọ́ ìsìlẹ̀ gbìyànjú làbá ọ̀rọ̀ tá a sọ fún òun kálukú sọ tiẹ̀. Àìsàn àgbà haku Sheikh Adam mo ló ti fẹ́ gbé irú ọ̀rọ̀ tó sọ yìí mo ló ti fẹ́ gbé gbogbo kálukú wa la sọ̀rọ̀ Allahu shahid lérí bá àti ẹ̀fẹ́ kí àtúnṣe kankan kọ́ wáyé. Àmọ́ ìsìlámù ò tún kọ́ wa lérí yìí o, lérí pé ẹ̀sẹ̀ ní ṣàtúnṣe. Ànábì wa Muhammad, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣe ànábì tó tó èyí tẹ̀sẹ̀ fún Sheikh Adam? Mọ̀ sọ fún àfọ olóṣùn, ẹ má bínú kọ́ mi kọ́ ìmáàmù àfọ olóṣùn pẹ̀lú wọn pàdé ọwọ́ arí ń táwọn kan ṣe àfọ olóṣùn ọlọ́mọsá kẹwọn ọwọ́ abúlé tó náà pléènì rahimahullah. Ah, oníṣẹ́ Adam náà ń ṣe báyìí sí ìwà àmà ọlọ́mọba kẹ́ni kí làákà ìyẹn wá. Àfọ olóṣùn graduate, èmi ẹ̀sẹ̀ jáde mọ́ríkàsì.
La ilaha illallah.
Mo wá ní àfọ olóṣùn kọ̀ ẹ́ kọ́rọ̀ yọ bà nínú jẹ́.
Anabi wa Muhammad sallallahu, ẹ wo wàhálà tá anabi ṣe sínú ẹ̀sìn Islam. Anabi ọwa, anabi bí ọmọ méje, anabi fi ọwọ́ ara rẹ̀ gbé mẹ́fà sí. Fatima náà lọ lẹ́yìn oṣù 6. Ọmọ tí Fatima wá bí Imam Hasan, òun pẹ̀lú Muawiya wọ́n jọ wá jà sórí àjẹ halifa, àjẹ halifa lẹ́mí rẹ̀ bọ́ sí sọ́tọ́ kí wọ́n ṣe lọ́sọ̀mọ́ anabi wa Muhammad. Ọ̀dà àwọn alùsùnà wal jamaa àwọn onírọ́ ni wọ́n ní kì í ṣe Muawiya lọ́pa. Ọ̀dà àti Karbala Imam Hussein nǹkan Yẹsídì lọ́pa. Èyí wọn hàn tí ó sálákídà tó lè takò yìí hùn. Mo ní ẹwọ́n tẹ́sí pẹ̀lú àkí ànábì Muhammad. Abdallah bunu Zubair òun là kọ́kọ́ ọmọ tí a tún bí Madina ńgbà tí wọ́n ṣe é jíra. Òun náà wá dìde pé ńgbà tí wọ́n ti pa Imam Hasan àti Imam Hussein òun ní ìlàfà kan. Àwọn Muawiya wa Yazid wa rán ọmọ ogun lọ kí wọ́n ṣe ẹ̀ṣọ́rù Maka, kí wọ́n sì máa ju mọ̀ndà ní kìlú Kaaba, wọ́n sì wó Kaaba, wọ́n sì jó Kaaba ná. La'natullahi ala al-kadhibin tó wá jẹ́ pé àgbèrè ọ̀rọ̀ tí ń sọ yìí, Saudi wọ́n ti tẹ́, wọ́n wá ju mọ̀ndà ní kìlú Kaaba, wọ́n wó Kaaba wà táraka, gbogbo orí ọdún wọ́n sì jóná nítorí bá jẹ khilafa. Tòun ti bẹ́ẹ̀ wá gbogbo tẹ́sí bá nàbí Muhammad, wọ́n pè ànábì lọ́mọ àlè, wọ́n pè lópìdán, wọ́n pè ṣááìrù, wọ́n lé jáde, wọ́n gbalẹ̀ ànábì. Ànábì òrílẹ̀ padà dé sí mẹ́rin àmọ́ fàtí gbogbo àwọn èèyàn ọkà. Ànábì òrí ilé rẹ̀ tó ànábì ilé rẹ̀ gẹ́gẹ́, ànábì òrí bẹ́ẹ̀ dé sí mọ́. Nígbà tí ànábì bẹ́ẹ̀ wọ Mákà padà, ànábì ní sẹ́lẹ̀ wà láàdé sí. Àwọn kan béèrè, ànábì ní kò oníkúló tó kù fún wa ń bẹ̀ mọ́. Ilé àwọn ọ̀rẹ́ ànábì dé sí. Àmọ́ gbogbo àwọn tó ṣe sùláwà ànábì, ànábì ní ìzìhábù antum àrà tó lákà níta ànábì ọmọ ànábì kọ́ wa ní ká ṣe ráhmà fúnra wa ká má lè.
Sallallahu alayhi wa sallam.
Òun ló gbé ọ̀rọ̀ Abdulatif ta ní mọ̀lá dé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a ti sọ àti gbìyànjú táwọn afọ àti gbìyànjú àfọ àwa Ìdòwú onítìránì òǹkàlùkù gbìyànjú lẹ́gbẹ́ a gbọ́dọ̀ dúró sí ní mọ́nájú Sheikh Adam Abdullahi Al-Ilory láti wá ní àjíṣẹ́ fáwọn àgbàlagbà kí jókòó àwọn èèyàn sàgbọ̀pá jókòó kan kí ni wọ́n ń pè sí mọ́sálásí báwọn èèyàn rí àwọn rí ká mọ̀lá kí ni wọ́n ń pè sí ká máa sọ̀rọ̀ eléyìí.
Sheikh Abdulrahman.
À ń bọ̀ wá jíṣẹ́ o, àwọn ọmọ èkéèké ni wá, ọmọ ìránṣẹ́ ni wá, a sì jíṣẹ́ fáwọn àgbàlagbà. Àmọ́ bí tẹ̀mọ́ yìí pé ká ṣe eléyìí náà kí wọ́n kọ́ má jẹ́ sí pé wọ́n gbọ́ pé kí lọ́ọ́ pa sàlá àti kí lọ́ọ́ pa àmọ́ àyìn Dr. Abdulsalami Wàhábì Kútìtìfù ọ̀rọ̀ yìí sùn kọ́ bá kí ni wọ́n ń jókòó sí àtàwọn ní báyìí ní wọ́n sáà sí àsùnmọ̀ náà káwọn wá jẹ́ pé wọ́n ń gbọ́ òun ò rí bá ti ṣe yìí sẹ́ni kó kú díẹ̀ káàtó. Àfi ní ọ̀rọ̀ òsì lọ́wọ́ wa. Ọlọ́run tó dá Sheikh Adam tí ẹ̀ bá mú pẹ̀lú hákù rẹ̀ tó bá túbá, Ọlọ́run ọgbà tútúbá. Tí ẹ̀ bá ṣe àìtísáàlù fáwọn tí ń jó lórí tá a bẹ̀rẹ̀ bá ń tó ṣe ní ara wa náà ni wọ́n gbà láti jẹ́ pé àjókòó lónìí. Ìmáàmù lọ́wọ́ ní parí ẹ̀ pé ní àìṣù ni yóò ẹ̀mí tà sí máa ṣẹ̀bá ùdàsá ilẹ̀ àsìnà sùfà ilẹ̀ àlà lam ya'khudhu al-ilma min masadirihi wala min ar-rasikhina fil ilmi qara'u al-aya aw al-ayatayn aw al-haditha aw al-hadithayn thumma nasabu anfusahum yukaffiruna al-umma yudallilunaha yufassiqunaha yubaddi'una man khalafahum ويفتون بما يودي الفتنة والبلبلة والاضطراب في قضايا أمة الإسلامية وفي مصالحها العظمى. Ẹ̀mí tá à ń ṣe lónìí tí gbogbo nǹkan àlùkù mọ̀ tí ìlú dàrú báyìí pẹ̀lú àwọn ọ̀dọ́ tí wọ́n kéré lọ́dún erí, wọ́n sì gọ̀ púpọ̀. Wọn ò mú mà yí níbi tó ti yẹ kí wọ́n mú, níbi ilẹ̀ tó ti yẹ kí wọ́n mú. Àyà kan náà wọ́n ká, àdìsí kan náà wọ́n ká, wọ́n bá gbé gíláàsì wọn bá wòra wọn. Yóò ká pẹ̀lú náà ọmọ á gẹ̀gẹ̀rí eléyìí á wọ́n máa pẹ̀lẹ́ ìfásitì. Gbogbo ẹ̀ tó bá ti ya pa wọn lórí ráàyè wọn táwọn gbé kalẹ̀ wọn Yorùbá wọn náà oníbíbí àrẹ́lẹ̀ wọ́n sì máa ṣe fatiwa. Gbogbo fatiwa tí wọ́n máa dá ìjẹ̀gbọ́n tí wọ́n máa dá fìtínà kò ní tòlú, gbogbo ẹ̀ ni wọ́n máa ṣe. Tí ó sì jẹ́ pé a ti gbọ́ kó ní kọ́ ìdá tí Ọlọ́run pé ní ó jẹ́ òun ila sabili rabbika bil hikmati wal mau'izatil hasana. Lábẹ́ ìyọ̀dá àwọn bá wa rọ̀íṣì nìkan bá a gbọ́dọ̀ ṣe kankan, àmọ́ ọ̀pọ̀ àgbọ́jọ́kọ̀ wa yìí ntọ́fà jókòó wa láàárọ̀ yìí tẹ̀mùhìd àfa lọ́rọ̀ wa sí wọn,
Káfà náà sọ kálímà kan
Aláṣẹlẹ̀ tí
òun lọ́rọ̀ wa sí wọn, ó sì kò sì dá wa.
náà.
Àsìkò ẹni tí ṣé Ádámù náà fẹ́ máa dáàmà kọ́lá bó tiẹ̀ ní tó túbà gan wọ̀kọ̀ sí Ádámù lẹ́jọ́ wò àpè àṣẹ àjàbára àfa àsì pèpè fún wẹ̀ méjì ẹ pèpè fún wẹ̀. Àṣírí kan ṣẹ̀ṣẹ̀ túnú sí Imam Abdulsalam dọ́kítọ̀, àṣírí kan ṣẹ̀ṣẹ̀ tú lálẹ́ àná.
Tọ́.
Àṣẹ́nìkan ti ń pera rẹ̀ láàfáà tó sì dáhùn gbà sí tí ń ṣiṣẹ́ àṣáláwo ni. Àsóhun lọ́rán gbogbo àwọn ẹ̀pẹ́ máa pèsè Ádámù aláwo àpàràmọ́ ayọ́pàràmọ́ ó sì dáhùn gbà sí kọ́lá nǹkan mọ́sálásí. Àṣẹ tún ṣe ṣàánà pẹ̀lú àwọn kúwà ṣìrìkíyà tí wọ́n jọ ń ṣe papọ̀ gbá eléyìí ọ̀rọ̀ lọ blackmail bó ní ti kóró ẹ̀sọ̀ àṣírí ẹ̀sẹ̀ tó alẹ́ àná alẹ́ àná.
Káfà náà sọ kẹ́lìmà méjì láti fi.
Subhana man la aiba fihi wala khata. Torí náà Sheikh Adam, ọlọ́mọsá kẹ́ Sheikh Adam. Sheikh Adam wọ àbáríwò níbi kẹ́ ẹ̀ pèsè Adam ní tọ́gùt, kẹ́ ẹ̀ pèsè Adam ní ṣètọ́n, ọwọ́ àbáríwò 100%. Wàlànàtúláhi alal-kadhibin, wàlànàtúláhi alal-muftariyin. Ọlọ́run, ẹni tó bá ṣe ìfìtìráwù lérí Sheikh Adam ẹ̀yọ̀ kàtẹ́mi wí ibò wà láì kò ní kò yọnu Ọlọ́run.
Àfẹn tó bá túbá.
Lẹ́yìn pé kò ní kò yọnu Ọlọ́run, yóò tó tán máa rẹ̀. Allahumma bí èmi ti máa dé mọ́sálásí mọ́ wáyé àbúkáyà kò tán gbogbo ń tẹ́sọ̀ pẹ̀lú Sheikh Adam lè yóò fi kò yọnu Ọlọ́run tó o bá sọ̀n tó rí. Wọn náà wọ́n gbé mi náà ṣe bí kájọ wí fọlọ́run. Subhana man la aiba fihi wala khata wa fawqa kulli shay'in ilmin alim. Làákà yìí mi ò kọ́rọ̀ tán. Ìmáàmù ọ̀rọ̀ yìí sọ bá bu wa mbẹ́ ó ní sọ̀rọ̀ náà ni òun náà wà sọ.
Alhamdulilayi rabbil alamin. Kò sí tó pọ̀ mọ́, gbogbo ẹ̀ náà ni ẹ ti sọ. Àmúdá kákàndí káyé mọ̀ báyìí wípé kì í ṣe pé Tanímọ̀lá kan wá, wọ́n sì ní wọ́n sì wá bá wọ́n sì gbé síta.
Wọ́n ti ń wá tẹ́lẹ̀, wọ́n ń lọ, wọ́n ń lọ.
Wíwá ti pọ̀ rẹpẹtẹ jẹ́, ọ̀rọ̀ ti pọ̀ tá a ti sọ ń bì yìí, ọ̀rọ̀ pọ̀ gidigidi gan tí gbogbo wa sọ sí Tanímọ̀lá tó jẹ́ pé tí ìbá yẹn pọ́ lẹ́mìí àti fẹ́ sàpọ́lọ́jì lóòótọ́ lóòótọ́.
Wàláhì, wàláhì.
Akọ́rọ̀ àsọ débi pé o lè jáde kọ́ máa lọ, o lè jáde kọ́ àfàṣà láti sọ débi pé tí ìbá ṣe pé mo lè yìnbọn mọ́. Èmi tí ń sọ̀rọ̀ yìí náà sọ wípé níjọ́ tèmi ń lọlẹ̀ lárúbáwá tí mo kó Nàìjíríà tí ń lọ, Tanímọ̀lá ọmọ ọdún 2 lọ́wọ́ àjọ, ọmọ ọdún 2 lọ́wọ́ àjọ rẹ̀, torí 46 ní lẹ́sìn, 44 tèmi sì dé tí mo kó Nàìjíríà lọ káyọ̀ lọ́wọ́. So àwọn nǹkan wọ̀nyí láti sọ, àmọ́ ká má bàa gba àsìkò kí á dá microphone yìí padà sọ́dọ̀ Tanímọ̀lá, kí gbogbo kálukú wa náà ká gbọ́ ànọ́dà ìtúbà. Ìtúbà yìí kò wá mọ lórí ìpèsè Ádámù ní tọ́gùtù nìkan. Ìtúbà yìí yóò dórí wípé gbogbo ẹ̀yin tí tẹ́ kẹ́kọ̀ọ́ ní mọ́ríkàsì tán, torí pé ẹ̀yin náà fẹ́ dá pàǹdùkú tẹ́lẹ̀ fẹ́ dálẹ̀ tẹ́ ẹ̀ níbi kankan sọ kó bú sí àbí mọ́ríkàsì náà ní gbogbo iná lọ́lọ́run òbí àfi tẹ́ bá túbà. Ẹni máa ń pe mọ́ríkàsì nílé kí wọ́n ti ń kọ́, tí wọ́n ní mọ́dà tí wọ́n ti ń kọ́, tí wọ́n ti ń kọ́ oògùn. Àfọ Tanímọ̀lá wí bẹ́ẹ̀ yóò sọ̀rọ̀ lórí ìyẹn náà àti àwọn ọ̀rọ̀ míì náà. Gbogbo wa ká farabalẹ̀ kí á gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Tanímọ̀lá. Bismillah.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillahi al-amin wa ala alihi wa sahbihi wa man wala. Lẹ́yìn apology tí mo ti tender àti tí màá tún máa tender, yóò wù mí kí n kọ́kọ́ sọ ọ̀rọ̀ yìí pé laysa al-ayb an tukhti, innama al-ayb an tusirra ala al-khata. Kìí ṣe àléébù ni pé o ṣe mistake, ọmọ ènìyàn ni wá, kìí ṣe àléébù òun ni kó já sí pé o ṣe mistake. Àléébù ni pé kó ṣe mistake ní kó má lè gbà wípé o ṣe mistake. Ìtorí ẹ̀ ó sọ̀rọ̀ ó bú mi, problem títí ẹni. Lópin ìgbà tí wọn náà bá gbà yìí pé sísọ ọ̀rọ̀ yìí ni kò dáa, ẹni tó sọ tó bá jáde tó bá sọ pé òun kò yẹ, kò yẹ kó tún lè bú wípé àgọ̀ ni mọ́. Ìtorí ẹni laysa al-ayb an tukhti, walakinna al-ayb an tusirra ala al-khata. Kó ṣe mistake ní kó jẹ, kó gbọdọ̀ jẹ́ wàhálà. Ìtorí ẹni àti pípé Sheikh Adam ní tọ̀gùt. Wọ́n kọ́ ogun ní sọ́bjẹ́tì ogun wà ní Markaz, ó bá sẹ̀ ìjá sí pé mo ti yẹ́yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tún tún yán sìn. Mo kó gbogbo ẹ̀jẹ̀ pátápátá, mo kó gbogbo ẹ̀jẹ̀, mo kó jẹ́ sincerely, mo kó jẹ́ ní sincerely. Ìtumọ̀ ẹ̀ ni pé mi ò ní padà sí ìdí ẹ̀ mọ́. Pípé Sheikh Adam ní tọ̀gùtù ní wọ́n ti jẹ́ ká mọ̀ pé wọ́n ní ká má ṣe wá sí, wọ́n sì ní á mọ́ sọ̀rọ̀. Tí wọ́n bá ṣe mistake ní wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ò sọ pé kí ká má tún mistake ṣe. Àmọ́ ọ̀nà tágbà ní a gbọ́dọ̀ wà very very careful. Àtẹlẹ́yìí àti títí ìwé wọ́n kọ́ ogun ní inú subject ní Markaz àti Sheikh àà
Gbogbo tẹ wí tí ọ̀dà.
Gbogbo ẹ̀, mo kó gbogbo ẹ̀ jẹ pátápátá.
Ó sì fẹ́rí jì.
Èyí tí ó bá tún kù tí ó bá tún wà ní ọ̀dọ̀ yín, láì tí ìgbé jáde, tó bá jẹ́ sí pé dannasa ẹ̀rọ̀dọ̀ shakhsin, ana atabarra'u minhu, ana atabarra'u minhu, mo kó gbogbo ẹ̀jẹ̀ ní tó ní ṣe pẹ̀lú ṣàṣíyà, kódà kó má jẹ́ Sheikh Adama gan, só ní ṣe pẹ̀lú ṣàṣíyà ẹlòmíì yàtọ̀ sí wáàsí òdodo tí a sọ. Ṣé nǹkan yìí ní ṣe pẹ̀lú ṣàṣíyà ẹnìkan? Mo tún sọ sójú àwọn àfáwà tí wọ́n ń kalẹ̀, kó má jẹ́ Sheikh Adama gan, kó já sí pé ẹlòmíì náà ni masa ṣàṣíyàtà, mo kó gbogbo ẹ̀jẹ̀ pátápátá kí wọ́n sì ṣe, kí wọ́n sì ṣe.
Ṣé torí tala fi jókòó? Àwọn jókòó nítorí àwọn èèyàn.
Méjì náà ni ìfẹsùn gbólóhùn mo kó jẹ ní Yorùbá ni, àwọn Yorùbá wọn kò tó Ìlọrin la wà. Mo kó jẹ yẹn, ọ lè wá ní wọ̀jàhán, bóyá mo fẹ́ ìsọwọ́ ẹ̀ mọ́ àbí wọ́n jẹ mí ń pàṣẹ, àmọ́ gbólóhùn tí ó kó jọ sínú tí ó máa làáfíà wá ni pé gbogbo Sheikh Adamu ní tọ̀gùt, Sheikh Adamu rí bẹ́ẹ̀ o.
Àforíjì mi o.
Àforíjì mi o. Mo fẹ́ kí Yorùbá mi ó tó kẹnu jù báwọn lọ, torí èdè Yorùbá kẹnu jù báwọn lọ. Tọ́lá wa làwa ń sọ̀rọ̀, àwọn tí ń gbọ́ wa làákàyè pọ̀, ẹni tí sì ń sọ̀rọ̀ gbọ́ tó àwọn tí ń gbọ́.
Ẹ jẹ́ kí n ṣe ní kúkúrú. Mo pe Sheikh Adamu ní tọ̀gùtù, mo kò jẹ.
Ṣé Adamu ṣe tọ́gùtù ní ṣé Adamu ní àbí bẹ́ẹ̀
Wọ́n ṣe tọ̀gùtù. Wọ́n ṣe tọ̀gùtù.
Wọ́n kó ogun
Wọ́n kọ́ ogun mọ́kásì, kò rí bẹ́ẹ̀. Àti àwọn nǹkan míì.
Báwo ṣe Ádámù ṣe wá jẹ́?
Àti àwọn nǹkan míì ní tó jẹ́ sí wípé
Báwo ni àbá ṣe Ádámù ṣe jẹ́?
Wọ́n ṣe tọ̀gùtù.
Irú èèyàn wọn wá ṣe
nínú Islam, nínú gbogbo ayé nì.
nínú ẹ̀sìn.
Ẹ dákun, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, mo ti padà ń bẹ̀.
Tọ́.
Mo padà ń bẹ̀.
Ọ̀rọ̀ òní pọ̀ mọ́. Aláàjì wa Abdullahi Ọlọ́run tó sàrà ti ẹni tàbí kò yìí tọ́ wallahi wal Qur'an al-azim, Dr. Imam Abdulsalam a ní àdéhùn pé wọ́n wà níbi ìjókòó yìí ọ̀tọ̀ gẹ́gẹ́ bí pé tààsùsù tèmi, tààsùsù lógáwí wà tẹ́rìbáwí adábù wa mẹ́mọ̀dé láìkí adábù púpọ̀. Wọ́n á rọrin wọn tí wọ́n kọ níjẹ̀ èmi gan mo ṣe dìrásà rẹ̀, mo kúrò sórí kínní ìyẹn. Wọn á pè wọ́n sí pé yìí tẹ́ tó kọ ẹ̀ẹ́kà láti máa wọn agbásìkò àfàbùsàlámì ẹ̀ka orin yẹn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قصيدة عنوانها قد تاب تاني مولا. قد تاب تاني مولا، والله قد تاب، وقال مستبدلا بالخبث ما طابا.
Gbé.
صعب على علماء اليوم توبتهم، إن أخطه عادة أقبح بها دابا.
Ẹjọ́ kọ́ tiẹ̀ náà wà gbé.
Náà ń gbé yíwọ̀n ní.
علما ومعرفة يقر كبرا على القضاء ما آبا، وإن نصحت فلا يسقي لنصحته، كأنما قاله وحي وما رابا. هذا مثال لنا حي وموعظة لمن تغابى ومن في قوله آبا. من سب آدم عبد الله قبلتنا فقد دعا من عذاب الله أسبابا. قال النبي سباب المسلمين حرام، فليكن كلنا في الله أحبابا. صرحت تاني مولا تصريح محتسب، فأنت داعية في الله ما غابا. هذا يدل على ما فيك من عظم في فهم دينك والإخلاص عرابا.
سيذكر الدار ما قدمته علنا في كل أرض أثاب الله من تاب. واحد إلهي صفوف المسلمين فأنت الله تجعلنا إن شئت أصحابا. إنا ضعاف الرجال اليوم يظلمنا عدونا وعدو الدين ما هابا. إنا يفرقنا ما ليس يجمعنا وندعي في أمور الدين ألبابا. ولا يوكر منا الشاب أكبره سنا إذا خالفت آراؤه شابا. وما لنا من إمام وهو حاكمنا إليه يرجع أمر الدين إن شابا. أيد تدمر منا إخوة ظلموا في أرضهم ونطيل القول إيجابا. كم فاتنا فرص ضحى وجد لها أجدادنا كابن فودي وهو ما خاب. ولا يهم كثيرا ما يؤخرنا من فكرة وهي أو مقصد ذابا. يجتر أكثرنا مدح يليق بغيرنا ويصيرنا وأسارنا من قال يا بابا.
Inshallah.
نضيع الوقت فيما ليس ينفعنا دنيا ودينا وما زلنا ولا نعبا. انظر بأيدي النصارى ما لأمتنا في أرضنا هذه طارا وما آبا. وإن أردنا علوا رد صيحتهم ما في مقاصدنا زجرا وإرهابا. سبحانك الله هذا ما رأيت فكن في ذا وذاك من الأحوال توابا. في ذا وذاك من الأحوال توابا. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Adúpọ̀pọ̀ fún ali Dr. Imam Abdulsalam lórí kọ̀sídà tí àjọládéhùn tẹ́lẹ̀ lónìí pé àwọn fẹ́ lò. Ọlọ́run á ní kọ́ bá mọ̀nà sábà mu bí ọ̀rọ̀ ti nínú àá parí ìjókòó yìí lábẹ́ àṣẹ àfáàwà Imam Abdulsalam ọ̀rá ìwọlá tí wọ́n jẹ́rọ̀ yìí sí gbogbo àwọn sàbábà ọ̀rọ̀ fáwọn jẹ́sà yìí. Àmọ́ ní ìparí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òdodo alhaku yukọ́ tọba mọ̀ pé Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, anabi ni wákìlì alhaqqa mimman jaa bihi sagira aw kabira qariba aw ba'idan habiba aw bagidan waridud albatila mimman jaa bihi kabira aw sagira qariba aw ba'idan habiba aw bagidan. Bá anabi ṣe kọ́ wa nù. Anabi ni máa gba òdodo gbogbo ẹni tó bá gbòdòdó abẹ́rẹ́ gbòdòdó ló gbé ọ̀rọ̀ tọ́lọ̀ wíta anabi wí ni gba ọmọ èké ni, àgbàlagbà ni, ẹni tó súnmọ́ ni, ẹni tó jìnà sí ẹni, ọ̀rẹ́ rẹ ni, ọ̀tá rẹ ni, máa wá dá irọ́ náà padà. Láti dá irọ́ padà, Sheikh Adam Abdullahi Alalo náà ń béèrè gbogbo ilẹ̀ Yorùbá ìbò tí Adam ti lọ́mọ kéwú á kìí ṣe ká ń ṣe di àyà Ilé Ifẹ̀ nígbà tí ìgbà kọ̀bẹ̀ ń jò ní bàbá wa Sheikh Jamiu Yakub Imam ọmọ Ilé Ifẹ̀ ni wọ́n lọ́mọ ń bẹ̀, Èkó wọ́n lọ́mọ ń bẹ̀, Ògbómọ̀ṣọ́ àfáwọn Suleiman Sọ́ọ́dìkú ń bẹ̀ ń bẹ̀, mufti tóní nbẹ̀nbẹ̀ fáwọn markaz lọ́lọ́ bẹ́ẹ̀. Ká wá gbé Ẹdẹ, ká gbé Ìwó náà, wọ́n dákọ̀ wọ́ Abdulrasaki Adérẹ̀mí ta ló ń tọ̀ níbi ló gára bí alọ́ nìyẹn kálukú mà ní Jamiu Ìlọrin. Bàbá wa Mahali Arọ́rẹ̀kì ibẹ̀ ni, bàbá wa Abdulrasaki Abdulrahman ibẹ̀ ni. Káwá gbé gbogbo la yóò bá gbọ́dọ̀ fẹ́ káta àrọ̀ ọmọ kéwù Sheikh Adam Abdullahi Al-Ilory. Káwá wò ká ṣe ìtìlákù pé ẹni tó ṣerú eléyìí ó ń bá sìlámù jẹ́ ni lànàtúláhi alal-kadhibina.
Illa man taba.
Tọ́ ilà man taba, ẹni tó ṣe tó ń ìtìráwẹ̀ lànàtúláhi alẹ́ torí Sheikh Adam Abdullahi Al-Ilory àníkẹ́ mú rẹ̀ wá tíra sanawura ìdàdíyà ni èmi ń sọ ìyẹn sọ ká má jẹ́ pé ọ̀rọ̀ kọ̀kọ̀ dọ́kítọ̀ àbí pòfẹ́sọ̀ wàláhì lóní tí mo lè bínú sẹ́sẹ́ Adam tó ní náà. Aida Markaz ní mi ni dọ́kítọ̀ ní mi ni o, pòfẹ́sọ̀ ní mi ni jáde wọn lọ fẹ́ bẹ̀rẹ̀ sẹ́sẹ́ Adam pé ṣé Adam ò ṣe kankan tíra pẹlẹbẹ ni kí wọ́n á bí ọ́ nìkan bí tíra pẹlẹbẹ tọ́ da mi lójú tó ní ma. Ẹ má jẹ́ ká jẹ́ ká má jiyàn blindly, ẹ má jẹ́ abẹ́ ìwúlẹ̀ rí kíní ẹ pèpè pé oníṣẹ́ Adamu mo fẹ́ máa ṣe rẹ̀ kájọ pàdé lórí Facebook ní kí gbogbo ayé kan máa wò wá. Nísà ni pé níta ànábì ní ká máa gbà òun náà ni àní gbà ní gbogbo gbà. Sheikh Adam Abdullahi Al-Ilory rahimahullah, ọlọ́wọ́ bá láǹdí lọ kọ́mọ́sá kẹ́ Sheikh Adam Abdullahi Al-Ilory.
Gbogbo ẹni tó náà bá rìn lórí mọ́ní àjùtọ̀ dáa bí mọ́ní àjùmọ́ríkà sì ṣe rí nu dáìmà yẹ́bni wala yúdà wàyẹ́jùmọ̀ wala yufarriq wàyúyì wala yumitu wàyúmin bi tashdid fil usul wa taysir fil furu' mọ́ní àjùmọ́ríkà sì nu. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah. Àwọn ti ṣe tí a tọ́tọ́ ká ṣe níjókòó yìí, ẹni tí ọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀ òun lọ̀rọ̀ kù sí nítorí káwọn ṣe zipma tiwa òun làwọn ti bóyì bóyá lẹ́yìn àrètí àtàkì àrètí èbú òǹkàlùkù náà lẹ́nu. Àmọ́ ńgbà tí wọ́n ti gbélé ẹjọ́ ká pẹ́ má dàlú ní ọ̀tẹ̀ ká fọ̀rọ̀ wa tì síbẹ̀. Gbogbo bí tábà ti pàdé á tún pàdé. Ọlọ́mọ sẹ́lẹ̀ ilé òpin tiwa. Allahumma balighna ramadana, Allahumma balighna ramadana. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala.